Ẹ̀gbọ́n mi, báwo la ṣe wá síra wa báyìí táwọn òbí wa ti kú?
Ọlọ́run kò máa tọ́jú wa. A dúpẹ́ pé bàbá mi kọ́lé. Ìyẹn ò tiẹ̀ ti kọ́kọ́ bò wá láṣìírí náà. Ìyá mi náà sì fi iléeṣẹ́ wọn sílẹ̀. Bí mo mọ̀ ń pa rẹ̀ díẹ̀, òun náà la máa fi tọ́jú ara wa.
Ṣùgbọ́n kò lè rọrùn fún yín láti tọ́jú àwa méjèèjì.
Irọ́ irọ́ ooo. Bó bá ṣe gbà láṣẹ fún un, pé ikú bá ṣe mọ́ báyìí, òun ló ṣe máa fi bọ́jú.
Ọ̀gá o, tó bá jẹ́ wípé ètò ìwòsàn tó péye wà nílùú wa, àwọn òbí wa ò bá máa kú. Àìtètè rí ìtọ́jú ló ṣekú pa àwọn òbí wa. Ká ní pé dókítà wà nílùú yìí, àwọn òbí wa ò ní kú.
Lóòótọ́ ni, kúkú rí i sọ, àmọ́ àkọsílẹ̀ ti dúró, kò lè tàsé.
Ẹ̀gbọ́n mi, ó wù mí kí n di dókítà.
Ah, dókítà, kò sáyé irú rẹ̀ fún ọmọbìnrin nílùú wa.
Ẹ̀gbọ́n mi, ó ṣeéṣe. Mo bá bàbá àgbà sọ, ó sì jẹ́ kó yé mi wípé ó ṣeéṣe.
Bàbá àgbà èwo ni?
Bàbá Òkè.
Okay.
Kódà ó fi dá mi lójú wípé bí n bá ṣetán láti lọ léèwé, àwọn máa tì mí lẹ́yìn.
Ó dáa, bó bá wá rí bẹ́ẹ̀, àwa méjèèjì ní iṣẹ́ láti ṣe o.
Báwo? Ẹ̀gbọ́n mi, mo fẹ́ kó ṣèlérí fún mi. Ṣèlérí fún mi pé gbogbo ohun tó ló jẹ́ ló jẹ́. Kó mú gbogbo ohun tó bá ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n mi, mo ṣèlérí fún yín pé nǹkan ò ní dí mi lọ́wọ́.
O ṣeun. Ó wù mí kí n wà láyé. Kí n rí ọkọ ṣoríire, kí n rí ọkọ di gbogbo tó fẹ́ dà. Òun ká jẹran pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n kò fọwọ́ òun ni yóò jẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ fọkàn balẹ̀, kò sí kankan tí yóò ṣe yín. Ẹ̀gbọ́n mi, ẹ fọkàn yín balẹ̀.
Mo lè yá ọ nípa ti ara.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ sí kiri, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n pé mi ò lẹ́ni kókó àfẹ́yẹ́, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.